It's Baba Mi Comedy.
Náírà má ní fẹ́ gbé gbàgbọ́ ní orí president. Ọ ogun ti dé, àwọn máa mú gbó káàkiri láti máa mú gbó lẹ́yìn ìkùlé lé wa. Tẹ́lẹ̀ ebi tẹ̀ ń pa mí jẹ wá kan jẹ. Sweetie, sweetie, sweetie. Ẹ máa pè ẹ́ ọmọ alẹ́ bẹ́ẹ̀ kó tó dáhùn ló. Jọ ayé òní bàjẹ́ o, kò lè ní gbọ́mọ tiẹ̀. Bá mi oúnjẹ tí mo lè jẹ láì ṣẹ́jú 5 tó mi pa ní àwọn olómi ti ń ké.
Ok, mo ṣe tí lọ́wọ́ náà.
O lè sùn sínú ilé kó lè pẹ́ kó tó jiná, mo sọ̀rọ̀ jẹ́ tí máa jẹ sí bébí àwọn olómi ké. Bá mi wá bí àwògì ẹ̀kọ́. Mọ́mọ́ ó máa pẹ́ àbárí, irọ́ máa pẹ́ ẹ̀wà ògì ẹ̀ ló máa dá. Báwo bá mi wógì sáré.
Ìṣẹ́jú 2.
Ìṣẹ́jú kan péré mo fẹ́ sí kíákíákíá kó tẹ̀ bá mi. As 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 long as masculine kì í rí ọ̀dọ́ kọ síbẹ̀ mọ́ ebi ṣe bí ebi ṣe bí.
Ọmọ ìjà.
Máa wòye ìgbésẹ̀ kó fún mi èjì pé kó ṣe bí ilé. Máa wòye ṣe é lọ. Ó àmà. Ah. Sweetie, sweetie, sweetie.
Yes, my dear.
Ah. Kí ló dé, kí ló fi sí?
Magí méjì péré mo fi sí.
Magí méjì. Orí kọ́.
Àmì fi ọ́ ń tà mo fẹ́ fi sí.
Táíwò ní táìmù sílé kó fi sí. Kó gbòógì lásán òun fi magí sínú ògì. Síyàwó lélẹ̀ àbá fi ṣe àbá yàyà àṣìfẹ́ ìyàwó.
Samsung is a go. 3310 is a go. In fact, Motorola is a go. Ah ah, ọkọ àtìyàwó. Ibi ni mo ti bá yín. Kí ló wá ṣẹlẹ̀? Ah ah. Ojú mi ṣe wá.
Ọ̀rẹ́ ti sú mi.
Kí ló ṣẹlẹ̀?
Ògì mo ní kókó. Bó ṣe ní kò sọ̀kọ́ tó wà mẹ́ fún mi.
Ah, ojú ògì ó wà òkè náà. Kí ló ṣẹlẹ̀? Ẹ jọ, kí ni wọ́n fi sínú ògì náà?
Magí, magí nínú ògì.
Magí nínú ògì?
Magí.
Mi ò gbọ́ ní láyé mi.
Kò bá fi kọ́ ní kan kò rí mi.
Jésù. Ah ah, ìyàwó wa, kí ló dé? Ah ah, tẹ bá gbómi kaná màmá jó o. Ẹni sùn tẹ́ ẹ fi super glue létí ló ń gbà tẹ́ ẹ gbòógì ni.
Ẹ ṣe ti jábọ́ tán. Àbí ṣe ti sọ̀rọ̀ tán? Ẹ ṣe ti jábọ́ tán. Abájọ tẹ̀sẹ̀ níyàwó sílẹ̀.
Mo ṣàlàlẹ̀.
Ẹ lálẹ́. Ẹ wọ́n sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀ nílé kẹrin, wọ́n yọjú nílé karùn-ún. Ẹ kí ló kàn yín? Ṣàpèjì sọ̀rọ̀ ni. Ẹ fẹ́ wọn fi tàtà bójú àdókò lọ́rùn.
Jésù.
Ojú tó jìn sínú bẹ́ẹ̀ tó ẹ̀ṣẹ̀ tẹ̀wọ̀n dé.
Lálá o. Láíláí lálá mọ́lá dúró sọ.
Well, congratulations. Wo, it is your cross. You have to carry it. Àgbélébùú ẹni. Ọmọ níbo níbo ó lálà ó lálà. Ní sùúrù lọ́ka. Ìyàwó ẹ̀ ó fọ̀rọ̀ rẹ̀ mi ò ní sùúrù.
Ó fọ̀rọ̀
Tójú mi dojú àdúgbò làwọn.
Ó mọ̀.
Ó jọ.
Mo fẹ́ sọ fún yàtọ̀ jẹ́ mi kò fẹ́ sọ ni. O tọ̀rọ̀ ló sọ, ṣé oníyàwó lé?
Mo ṣàlàlẹ̀.
Ọ̀rọ̀ àlè là ń bẹ̀ sọ. Ìwọ ni o ti máa ń dóbò làwọn ìjù. Kí ló dé òṣì yìí ni olóyè rí orí látòkè ìsàlẹ̀.
Lẹ́nu sọ̀rọ̀ ẹ̀ ṣèbí èmi náà tí mo wá kí yín lé. Ògì onímàgí yẹn náà ló máa mú kú. Idiot. Ẹ̀ rojú ẹ̀ fọ̀nfọ̀n bí ojú wèrè.
Èmi ò. Sweetie, wọ́n ti bí wọ́n ti bí wọ́n ti bí.
It's Baba Mi Comedy.